Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, kì í káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá, ọ̀sẹ̀ àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára àṣẹlẹ́dùmarè. Ọ̀sẹ̀ yìí yóò sàn wá sí ire, yóò sàn wá sí owó, yóò sàn wá sí ohun gbogbo tá a fẹ́ níwájú Elédùmarè. Ó jẹ́ ká máa kọrin àwẹ̀ tán ojú tàwọn àjọsán báyìí, nítorí wípé ó ṣeé ṣe kí a ṣe ọdún ìtúnu àwẹ̀ ní ọ̀la tàbí ọ̀túnla, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti kéde ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún ọdún tí pọ̀pọ̀ ṣinṣin ti ìtúnu ààwẹ̀ eléyìí tó wà lóde yìí, tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun Tuesday yẹn ọ̀la àti ọjọ́rú Wednesday. Ẹ̀ka máa kí gbogbo àwa mùsùlùmí pátápátá wípé a kú àjàbọ́, a kú àmóríbọ́, a ti gba Ramadan tọdún yìí, tọdún tó ń bọ̀ wọ́n ní ṣe lẹ́yìn wa láṣẹ Èdùmàrè. Láàrin ìwọ̀nba wákàtí tó wá kù tá a parí Ramadan ti tọdún yìí, wọ́n ní dìde ìṣẹ́jú, dídé ìdúró ìṣẹ́jú kan fún èmi àti láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ń wò wá nílé àti lẹ́yìn òde pátápátá, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu àwẹ̀ eléyìí tó ti wà lóde báyìí. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè yìí àti ẹ̀yin tẹ́ wà ní orílẹ̀‐èdè tí káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà àti tó jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ nífẹ̀ẹ́ láti máa wo ìkànnì BGI TV, àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. A tún ti dé láàárọ̀ ní sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín láwọn òròyìn tó ṣe gbòógì ní ìkànnì ìta àwọ̀ yín, ìkànnì BGI TV. Ẹ ti mọ̀ wá ní ojú òpó yìí wípé lábala lábala lè tó wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká máa kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn tá a máa kọ́kọ́ fún yín kó tó di wípé a lọ sórí pápá láti lọ darapọ̀ mọ́ First Sport fún ti eré ìdárayá láàárọ̀ ní nínú ìwé ìròyìn Vanguard. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àìmọye àwọn ọ̀rọ̀ ló ti ń jà ràìnràìn nílẹ̀ látàrí àwọn làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party lórí àjò lórí àti àjò lórí àwa la nẹgbẹ́ àtàwakọ́là nẹgbẹ́, àwọn rìnrìn ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lórí Peter Obi wípé ó mà ṣeé ṣe o kó fi ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà sílẹ̀. Peter Obi ti jáde gbangba gbangba láti wá sọ wípé àhesọ ọ̀rọ̀ ni o, èmi ò níbi lọ o, ìsìn níbi rè ẹgbẹ́ òṣèlú Labour Party, ibẹ̀ náà mo wà lónìí dìgbì. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, ẹ wò wọ́n ní ìyà kì í jò, ìyà méjì kì í jòkú gbẹ́, ìyà méjì máa já arákùnrin yìí o. Ìyàwó rẹ̀ ó gbẹ̀mí mì sílé ìwòsàn, síbẹ̀ ilé ìwòsàn tún fi ọlọ́pàá gbé arákùnrin yìí. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ̀kúlẹ̀kúlẹ̀ rẹ̀ á gbọ́ nínú ìwé ìròyìn Vanguard. Nínú ìwé ìròyìn Punch, àwọn ajínigbé agbésùmọ̀mí wọn mà dáwọ́ dúró àti máa gbé àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ fásitì eléyìí tí wọ́n gbé ní ìlú Taraba, òun náà mọ̀ ní àwọn ajínigbé ọ̀hún ni wọ́n ti ń béèrè owó ìtúsílẹ̀ eléyìí tó tó 50 mílíọ̀nù náírà kí wọ́n tó tú wọ́n sílẹ̀, òun ni wọ́n ń béèrè fún. Nínú ìwé ìròyìn Punch yẹn náà bákan náà, Shuaibu ó mà ti padà sílé ẹjọ́ o.
Láti lè lọ dáwọ́ àwọn aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún náà, láti lè lọ dáwọ́ wọn kọ́ kí wọ́n bá máa yọ kúrò nípò gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Síbẹ̀ kẹ̀dẹ̀dẹ̀, àwọn aṣòfin yìí wọ́n ń retí ìjábọ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje tí wọ́n gbé kalẹ̀ láti yọ kúrò ní ipò. Ìwé ìròyìn Punch ni yóò yànnàná rẹ̀ láàárọ̀ òní yìí. Lórí ọ̀rọ̀ jápa bí àjápa, àwọn tó wà ní orílẹ̀-èdè United Arab Emirates, ìyún gbogbo agbègbè bíi Dubai náà ni wọ́n mà ti ń ti gbé bọnu báyìí o, látàrí wípé kò sí ìrẹ́pọ̀ láàrin orílẹ̀-èdè United Arab Emirates UAE àti orílẹ̀-èdè wa Nàìjíríà. Kò sí ìrẹ́pọ̀ lè tó dọ̀mọ̀ràn ń bẹ̀ dáadáa. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń jẹ sọ́ńbẹ̀yà lọ́wọ́ àwọn ìjọba orílẹ̀-èdè UAE. Nínú ìwé ìròyìn Platform Times, àmọ́ àtúmù wá fún yín o. Ǹjẹ́ ìgbẹ̀gbẹ́ ìròyìn tá a mú wá nípa akọ̀ròyìn kan yìí tí wọ́n jí gbé, tó sì wá padà wá máa ṣàlàyé lẹ́yìn ìgbà tí ó gbà yọ̀ǹda, tó ní wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbé òun. Ẹ̀ wá gbọ́ bàyè, àwọn akọ̀ròyìn, asọ̀ròyìn, ẹgbẹ́ oníròyìn jákèjádò orílẹ̀-èdè yìí bí ẹgbẹ́ UNPAN, ẹgbẹ́ NGE, ẹgbẹ́ NUJ, òun ni wọ́n ti ń fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní gbèǹdéke ọjọ́ 14 gbáko láti wá kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀, kí wọ́n sì fún un ní owó gbà mọ́ bínú. Ẹ nínú ìwé ìròyìn Platform Times yẹn náà bákan náà, ìjà mẹ́lẹ̀ yìí, wọ́n mà ní ìbẹ̀rù bojo ló mà ti dé o sí ìpínlẹ̀ Ògùn, bí wọ́n ṣe ti yà àwọn ilẹ̀ kan sọ́tọ̀ láti máa ṣe ọ̀sìn ẹran bẹ̀, ìyẹn fún àwọn darandaran ní ìpínlẹ̀ Ògùn. Ìbẹ̀rù bojo mà ti ń dé bá wọn bẹ̀ o, wípé ṣé kì í ṣe wípé bóyá wọ́n fẹ́ gbé Fúlàní sórí góńgó mú wọn báyìí. Ẹ jẹ́ kúrò ní ìpínlẹ̀ Ògùn kí n wọnú ìwé ìròyìn New Telegraph. Ìwé ìròyìn New Telegraph, táyé bá gbà wá, àwọn tó jẹ́ lọ́ba lọ́ba ni wọ́n mọ̀ ti rọ̀ wípé kí ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jẹ́ ká máa lo agbára tiwantiwa, agbára ìbílẹ̀, oògùn abẹ́núgọ̀ngọ̀, ká máa lò ó láti lè máa fi kojú àwọn agbésùnmọ̀mí. Ìwé ìròyìn New Telegraph wọn náà ni ó sọ bẹ́ẹ̀. Tọkọ ní kálukú wa lọ́mọ dira nìyẹn báyìí. Ìwé ìròyìn New Telegraph náà láti mú yẹn jáde láàárọ̀ òní, ṣùgbọ́n ká tó fi ní kókó, ká tó fi ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ já lọ sókè lọ́hùn náà ká lọ darapọ̀ mọ́ Fẹ́rẹ́ Sport nígbà tí ó máa fún wa ní ìròyìn nígbà tí eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba yá Latif tó mú wa débí lónìí. Kì í ṣe wípé àmọ́ ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Àwẹ̀ náà tá a sì ń gbàwẹ̀, ẹ̀ rí pé wẹ́rẹ́ dìwẹ́rẹ́ àwẹ̀ ṣe bẹ́ẹ̀ ó fẹ́ tẹnubọ epo láyọ̀ àti àlàáfíà. Ọdún ìtúnu àwẹ̀ àjọṣe ni, àní fi ẹnikẹ́ni ṣe àwátì láṣẹ ọba mi aláwùrábí. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ pé tí ẹ bá ti rí mi báyìí, mo ti dé sórí ètò ìyẹn abala tá a pè ní látòrí pápá BGI TV láti máa fún yín láwọn ìròyìn ọlọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ta náà níjọ tèní o, tèní ò níjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá ni mo ti kó débìbà fún yín láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dúdú yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ bí a ti ń ṣe wípé ilé láti máa ń kẹ̀ṣọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá ẹsẹ̀ kùkú grassroots láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèèrè. Ó yá, láìpẹ́ lẹ́nu rẹ̀, ẹ jẹ́ ká máa sọ di mímọ̀ fún yín wípé nípa ti ìdíje orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NNL, ìyẹn abala kejì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ mọ̀ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti fún adarí ayò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Zaharudeen Nasiru ní pé kó lọ ṣe bẹ́ẹ̀, kó lọ rọ́kúnlé gẹ́gẹ́ bí ó ṣe ṣe àṣemáṣe kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Jigawa Golden Star àti ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Supreme, èyí níbi tí wọ́n ti kojú ara wọn. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fún Jigawa ní góòlù kan tí wọ́n fi ọwọ́ gbé wọlé. Lẹ́yìn tí wọ́n wo gbogbo àwọn nǹkan wọ̀nyí ló sọ pé irú eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà ni wọ́n ṣe fún ní ìwé lọ gbélé lọ rọ́kúnlé wípé lásìkò yìí ò ní láǹfààní láti jẹ́ adarí ayò, yẹn rẹfúrí, nínú ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà apá kejì, yẹn NNL, ní orílẹ̀‐èdè yìí. Bákan náà, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ́jọ́ tí àwọn yìí, Usman Awalu, òun náà ṣe bẹ́ẹ̀, ó forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ o. Lójú ẹsẹ̀ báyìí ni wọ́n ti jáwé ìgbélé fún àwọn méjèèjì ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ń gbìyànjú láti dẹ́kun rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje apá kejì ti orílẹ̀‐èdè Nàìjíríà, NLL. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ adúláwọ̀, CAF Confederation Cup. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀‐èdè Nàìjíríà, Rivers United, ni wọ́n ti já kúrò níbi ìdíje ife ẹ̀yẹ tí a mọ̀ sí CAF Confederation Cup èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú àmì ayò 2-0 ní ikọ̀ agbábọ́ọ̀lù USMA ti orílẹ̀-èdè Algeria ni wọ́n fi bóyá fún ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United. Bí ẹ kò bá gbàgbé pé ọwọ́ wọn ní àṣeyọrí wà lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí wọ́n ti gbà á lọ́dún tí ó kọjá pẹ̀lú àmì ayò yìí lápapọ̀ ló fi jẹ́ 2-1 ní aggregate. Wọ́n ti kọ́kọ́ àti kọ́kọ́ náà wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó wá sí orílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n nígbà tí a lọ kí wọ́n lé wọn, ìyà ní ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ni wọ́n bá pàdé o. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láti kọ́kọ́ rí Malian ló kọ́kọ́ gbá góòlù kan wọlé, nígbà tí Abdulkanu òun náà ṣe bẹ́ẹ̀, ó gba ẹlẹ́ẹ̀kejì wọlé gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Algeria yìí ni wọn yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Morocco, ìyẹn Berkane lórúkọ wọn, ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final, nínú oṣù tí a wà yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí gangan. Ọ̀la ni o, kò ní di ọ̀túnla. Ìfẹsẹ̀wọnsẹ̀ wo ni mò ń perí ẹ̀? Láàrin ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè South Africa. Ẹ má gbàgbé pé abala àkọ́kọ́ la gbá lórílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá, àjáwé olúborí o pẹ̀lú àmì ayò 1-0. Ṣùgbọ́n abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lọ́jọ́ ìṣẹ́gun ọ̀la ní ìlú Pretoria ní orílẹ̀-èdè South Africa. Ẹ má gbàgbé nípínlẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tá a kọ́kọ́ gbá, àwọn akọ́nimọ̀ọ́gbá wọn àti agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù South Africa, wọ́n ti lẹ́nu lọ́tún, wọ́n lẹ́nu sósì ń pé tí orílẹ̀-èdè Nàìjíríà bá wá sí orílẹ̀-èdè South Africa, ìyà la máa bá pàdé o. Eléyìí ló wá jẹ́ kí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, John Owan Enoh, ó wá rọ̀ wọ́n pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má bójú wa jẹ́, ẹ má dojú tì wá, ẹ rí pé ẹnu ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ́jọ́ ìṣẹ́gun tẹ́ bá pàdé ní Pretoria lórílẹ̀‐èdè South Africa. Ó sọ ilé ìdí mímọ̀ nínú àtẹ̀jáde yìí tí wọ́n fi léde lánàá, ìyẹn ọjọ́ Àìkú Sunday, láti ìlú Àbújá, ní pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá eégún àbí èpè jẹ́ láti má lọ kópa níbi ìdíje Olympics Game ti ọdún 2024 tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Onídẹ̀ẹ́bá wò dáadáa, ẹ rí i pé àti ọdún 16, 16 years, láti kópa ńbẹ̀ ńgbẹ̀yìn àkópa lọ́dún 2012, 2020.
2012 àkópa níbẹ̀, 2016 àkópa níbẹ̀, 2020 àkópa níbẹ̀. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ kó máa tẹ̀síwájú báyìí. Ẹ na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa kí a lè bà gbogbo àwọn nǹkan wọ̀nyí jẹ́, ká lè débẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe yẹ ká débẹ̀. Eléyìí ni wọ́n fi rọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa lọ́jọ́ Ìṣẹ́gun. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ wọn, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó jẹ́ ẹnìkan tó dàbí amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Anthony Joshua tó jẹ́ àwọn alátìlẹyìn rẹ̀, ìyẹn Eddie Hearn, ló ti sọ di mímọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ pé ẹ wò ó, tí Anthony Joshua ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti Tyson Fury tí wọ́n bá kojú ara wọn, owó táwọn méjèèjì máa gbà lẹ́yọ kọ̀ọ̀kan ni yóò máa lọ bíi 100 mílíọ̀nù euro, ìyẹn €100 million ni wọn yóò máa gbà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá kojú ara wọn. Ṣùgbọ́n a kò tí lè sọ báyìí bóyá ìjà náà máa wáyé àbí ìjà náà kò ní wáyé. Ibi tí wọ́n sì ń fi ọ̀rọ̀ sí ni pé bóyá ọdún 2025 àbí níparí ọdún yìí ní irúfẹ́ ìjà yìí máa wáyé. Ẹ dẹ̀ má gbàgbé pé Fury òun ló máa kojú Alexander Usyk ní ìlú Saudi Arabia ní ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yìí láti figagbága fún àbàǹtẹ́ heavyweight champion. Kó tó wá di ìgbà náà, wọ́n tún sọ di mímọ̀ pé tó bá máa fi di ọjọ́ 1 nínú oṣù kẹfà ọdún tí a wà yìí ni Anthony Joshua yóò máa kojú ẹni tó bá jáwé olúborí láàrin Daniel Dubois àti Filip Hrgovic nínú ọdún tí a wà yìí. Èyí tó wá wà nílẹ̀ lọ́wọ́ yìí báyìí ni pé ọ̀rọ̀ gbogbo ni wọ́n ti ń pariwo pé Anthony Joshua àti Tyson Fury ni wọn yóò máa gba owó tó pọ̀ níye 100 mílíọ̀nù euro ni wọn yóò máa gbà tí wọ́n bá láǹfààní láti kojú ara wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tó kàn, níbi tí èèyàn kan ti ń pe Messi ní àràrá. Èèyàn kan pe Messi láràrá, o kò wá pè láràrá lásán, ní àràrá tí wọ́n ti ń lu ẹ̀mí Kẹ̀mí òun ni ti Messi yìí. Ojú ẹ̀ kò tún wá sọ síbẹ̀ tán, ó ní ojú ẹ̀ dàbí ojú èṣù, òun ni wọ́n fi pe Messi. Ta ló sọ eléyìí? Ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Monterrey, Nico Sanchez, òun ló sọ di mímọ̀ pé ṣe eré Messi yẹn, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ọmọ orílẹ̀-èdè Argentina. Ẹ wò ó, bí èṣù ló ṣe rí o, ó tún wá dàbí àràrá tó ní ìwà oríṣiríṣi nínú rẹ̀. Ó sọ di mímọ̀ pé Messi yìí ni kò láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa ní abala àkọ́kọ́ ìdíje tí wọ́n pè ní CONCACAF Champions Cup ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mexico. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí ní ìjà kan ló ṣẹlẹ̀ láàrin Messi àti ẹni yìí ló fi pè ní àràrá àti olójú èṣù. Ní Messi dẹ̀rẹ́, òun ló tún ṣe bẹ́ẹ̀ ló dábí ẹdun rọ̀ bí òwe nígbà tí wọ́n gbé wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan, ó ṣe bẹ́ẹ̀ ó gbá góòlù kan wọlé o. Ẹ wá rí i pé ọ̀rọ̀ àràrá yìí kò tẹ̀rí tí ẹ̀rù gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpele tó kàn níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, ó ti ń sọ̀rọ̀. Wọ́n ní ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn agbábọ́ọ̀lù tí mo ní lásìkò yìí, wọn kò ṣe bẹ́ẹ̀, wọn kò dáńtọ́ dáadáa láti fi gagbága níbi àwọn ìpele gíga. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbá àmì ayò 2-2 pẹ̀lú Sheffield United. Onílòtítọ́ àti lódodo wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kọjú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n wọn ò ní ohun tí ó ṣe bẹ́ẹ̀ tó ta lè sọ pé wọ́n fi kájú òṣùwọ̀n láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn láàrin ọjọ́ mẹ́ta mẹ́ta síra wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ohun tí ó ń kọ́ òun lóminú, lòun fi fi ọ̀rọ̀ léde pé gbogbo àwọn agbábọ́ọ̀lù òun yìí, a gbọ́dọ̀ fún wọn lásìkò díẹ̀ sí láti dàgbà dáadáa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kí wọ́n lè máa fi gagbága pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ àgbààgbà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìyẹn ni Mauricio Pochettino sọ. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Thomas Tuchel ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Bayern Munich níbi ìdíje UEFA Champions League. Ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich láti ẹnu ẹni tí ń ṣe adarí wọn, ìyẹn Christoph Freund, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, Thomas Tuchel ló sì máa wà ń bẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀la. Àti lè lè kúrò báyìí, bó tilẹ̀ jẹ́ pé lótìtọ́ àti lódodo pàdánù lópin ọ̀sẹ̀ yìí, àmì ayò 3-0. Ẹ jẹ́ ká máa forí tì í, àkókò tí mọ̀ wípé ń lọ ní ìparí sáà tí a wà yìí, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, a kò tí ì lè lè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Eléyìí ló fi tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn èèyàn tí wọ́n rò pé ó ṣeéṣe kó má sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Olùfẹ́ wa sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ kó ṣe é àti débẹ̀ ní ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀ ariwo lápọ̀ láti mọ̀ kó kúrò níparí sáà tí a wà yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Níbi tọ́rọ̀ wá dídò yìí, ẹ má gbàgbé pé Xabi Alonso tí wọ́n fi ojú sọ́nà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti sọ pé òun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ má gbàgbé pé wọ́n tún jáwé olúborí o. Ìfẹsẹ̀wọnsẹ̀ kan ló kù fún wọn. Tí wọ́n bá ti lè jáwé olúborí báyìí, wọ́n á gbé ife ẹ̀yẹ German Bundesliga fún wọn ni láti rí i pé àwọn gangan ní ife ẹ̀yẹ náà yẹ fún. 60 points ni wọ́n fi ń la Bayern Munich lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìròyìn eléyìí tí kò dùn mọ́ni nínú. Ó ṣe bẹ́ẹ̀, ó bá yàn lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle àti Tottenham, Nottingham Forest, ẹnu mi àgọ́ ìyẹn Joe Kinnear ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti tẹ́rí gba aṣọ lẹ́ni ọdún 87, 77 years, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti ṣe kéde ìpapòdà rẹ̀ lánàá. Ọmọ orílẹ̀-èdè Ireland, Republic of Ireland, òun ni arákùnrin yìí jẹ́, tó sì ṣe bẹ́ẹ̀ tó ṣe dáadáa. Ó gba oríṣiríṣi ife ẹ̀yẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham kó tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Bákan náà, ó ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, ṣùgbọ́n níbi tí wọ́n ti fi àtẹ̀jáde léde lánàá, èyí tó wáyé látọwọ́ mọ̀lẹ́bí ẹ̀, ó dùn jọjọ púpọ̀ wípé akọ́nimọ̀ọ́gbà yìí ó ṣe bẹ́ẹ̀, ó ti ta tèrò nípa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tí ò dùn mọ́yàn nínú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó yá, ẹ̀ ń wo ìfẹsẹ̀wọnsẹ̀ ní òpin ọ̀sẹ̀ àbí ẹ̀ wò ó? Tí ẹ bá láǹfààní láti wò ó, ẹ jẹ́ kí n láǹfààní láti ka gbogbo ẹ̀ fún yín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wáyé lópin ọ̀sẹ̀ yìí. Lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, àwọn ìfẹsẹ̀ ń wáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi àwọn onírúurú ìdíje líìgì orílẹ̀-èdè lọ́lọ́kọ̀ òjọ̀kan. Yẹ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè German Bundesliga, níbi tí Borussia Mönchengladbach wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Wolfsburg mọ́lé pẹ̀lú àmì ayò 3-1. Hoffenheim ọ̀nà Augsburg pẹ̀lú àmì ayò 3-1. Juventus wọn na Fiorentina. Mo ti bọ́ sínú ìdíje Italian Serie A nìyẹn. Cagliari wọn na Atalanta pẹ̀lú àmì ayò 2-1. Verona wọn gbélé fọ̀rọ̀ sọ́kọ̀ ikọ̀ Girona, 2-1 ní. Napoli, Victor Osimhen orí dáúlà lò, ó tún ṣe bẹ́ẹ̀, ó gba góòlù wọlé bẹ̀ yẹn. 4-2 ni wọ́n fi na Monza mọ́lé wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bologna àti Frosinone, 0-0 ni wọ́n gbá lánàá níbi ìdíje English Premier League. Báwo ló ṣe ṣẹlẹ̀ sí Manchester United àti Liverpool? Àmì ayò 2-2 ni wọ́n gba. Ẹni tó ṣe ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ní fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sọ̀rọ̀ pé ẹ wò ó, àwa la fà á bá a ṣe gbá àmì ayò 2-2 lọ́jọ́ tí àwọn yìí lánàá yìí, torí àgbá bọ́ọ̀lù dáadáa bó ṣe yẹ ká gbá. Ìyẹn ti lọ gẹ́gẹ́ bó ti ṣe lọ. Sheffield United àti Chelsea, 2-2 náà ni àwọn gbá lánàá. Tottenham àti Nottingham Forest, àmì ayò 3-1 ni Tottenham fi ń ṣe àgbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Oníyanṣe wọn lọ́kàn ṣe gbogbo ẹ̀jẹ̀ pẹ̀lú àjẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ètò ìyẹn abala tá a pè ní látòrí pápá BGI TV títí dìgbà mìíràn tí ẹ tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ dẹ̀ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube nǹkan, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ètò wa àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ó dá mi lójú wípé ẹ̀ ń jẹ̀gbádùn ètò wa Ojúmọ́ Aláyọ̀ fún ti òwúrọ̀ ní ìyẹn ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2024. Ìròyìn nípa ti eré ìdárayá náà láti mú wá fún yín lẹ́ẹ̀kan. Ó yẹ jẹ́ ká wá máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a mú wá ní àárọ̀ òní yìí. Ẹni tó jẹ́ adíje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party sípò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́nu ètò ìdìbò gbogbogbò tó wáyé ní ọdún tó kọjá yun lọ́dún 2023, arákùnrin Peter Obi, òun náà ló ti yọ aṣọ kúrò lọ́rùn ara rẹ̀ lórí bí wọ́n ṣe ń daṣọ irọ́ kan bò wípé ó mà ṣeéṣe o kí ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party láti tẹ̀síwájú àti díje dupò ní ọdún 2007. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú Labour, fún ẹgbẹ́ òṣèlú Nigeria Labour Congress, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Benson Upah, òun náà ló sọ wípé ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra òun náà tẹ́lẹ̀ pé òun náà ni ó ṣetán àti wípé ó ní àǹfààní bó bá wù ú láti fi ẹgbẹ́ òṣèlú Labour Party sílẹ̀ tí ó sì sí nǹkan tí ó sì lè dá dúró. Gẹ́gẹ́ bí Upah ó ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀gbẹ́ni Peter Obi o, ó ní ohun tó bá máa ṣe nínú ọkàn rẹ̀, ó sì ní àǹfààní sí ohun tó bá máa ṣe nínú ọkàn rẹ̀ tí ó sì sẹ́ni tó lè mí lọ́wọ́ wò títí di wípé bóyá ẹgbẹ́ òṣèlú tàbí ẹgbẹ́ òṣìṣẹ́ náà fẹ́ dà lẹ́kun lórí àwọn kan ilé tí ó ń sọ. Lára àwọn ìbéèrè lè tí wọ́n bí léèrè nígbà tó ń ṣiṣọ́ lójú àwọn ẹ̀rọ ìgbàlódé kan èyí tó ṣe ní ìpínlẹ̀ Gombe fún àwọn àgbẹ̀, níbẹ̀ náà ni wọ́n ti ń bi ọ̀gbẹ́ni Peter Obi léèrè wípé àwọn tí ń gbọ́ ìrìn ọ̀rọ̀ kan wípé ọ̀gbẹ́ni Peter Obi ṣetán àti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP láti lè díje dupò sípò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọdún 2027. Ibẹ̀ ni Peter Obi ti ń sọ wípé àhesọ ọ̀rọ̀ lásán ni o, eléyìí tí ò tẹ̀ sí òtítọ́ kan bó ti ń wù kó mọ̀ nínú rẹ̀ dáadáa o, ìpè ohun tóun gbájúmọ́ òun náà ni àlàáfíà tó gbọ́dọ̀ máa jọba ní orílẹ̀-èdè yìí àti láti lè máa tẹ̀síwájú ètò òṣèlú òun. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Peter Obi sọ ò ìyìn tí ìṣetán o láti fẹ́ gbé òṣèlú Labour Party sílẹ̀. Ìyá méjì ló máa jòkú ìgbẹ́ arákùnrin yìí o, kẹlẹ́dùmarè ó ṣàánú wa ká má ṣìnú bí o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ̀já tẹ̀síwájú nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó ní ọjọ́ àìkú Sunday àná yìí ni wọ́n ti ṣàlàyé o ìdí pàtàkì eléyìí táwọn fi mú arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Christopher Owege, èyí tí ìyàwó rẹ̀ tó gbẹ̀mí mì sí ilé ìwòsàn ìdánilẹ́kọ̀ọ́ ti Benin, University of Benin Teaching Hospital, ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Nínú àtẹ̀jáde èyí tí kọmíṣánná ọlọ́pàá tó fi léde, Fúnṣọ́ Adégbòye, lónìí Owege yìí òun náà ni wọ́n máa fi sí àtìmọ́lé o níbi tí ó ti hùwà tí ò tọ́ tó ti lu ẹnì kan nínú àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn yìí tó jẹ́ dókítà, tó lù ú nílùkulù, èyí tí ó ń ṣe ìwòsàn fún ìyàwó rẹ̀ kó tó di pé ẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀. Nínú àtẹ̀jáde ọ̀hún náà tó jẹ́ kó di ọwọ́ àwọn akọ̀ròyìn ní ìlú Benin ní àtọwọ́ Chidi Nwabuzo, òun náà ni ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá òun náà, Chidi Nwabuzo, tó sọ tó ń gbẹnu Adégbòye tó ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀ wípé àwọn ti mú owó ògì yìí, wípé àwọn ti tọ́jú ẹ̀ sínú ọ̀dọ̀ àwọn Pé lẹ́nu ọ̀dọ̀ àwọn tí àwọn sì mú sọ́dọ̀ wọn yìí, àwọn ń dúró de ẹni tí yóò jẹ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀ káwọn sì lè tó tú sílẹ̀. Ní ọjọ́ 6 oṣù kẹrin tá a wà nínú rẹ̀ yìí, òun náà ní ọ̀gbẹ́ni kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Òwége Christopher tó sọ wípé tí wọ́n ní wọ́n gbẹ̀mí lẹ́nu ìyàwó òun ni, èyí tó sì fi mú kí ó lu ìkan nínú àwọn tó jẹ́ dókítà tí wọ́n ń tọ́jú ìyàwó rẹ̀ òun náà kó tó di pé ẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀. Dókítà òun náà ni Dókítà Òsàrètì Àṣẹmọ́ta, kó tó di wípé ọwọ́ àwọn ọlọ́pàá kí wọ́n tó mú láti lè jẹ́ kí ara rẹ̀ kó balẹ̀. Ẹ jẹ́ kúrò nínú ìwé ìròyìn Vanguard, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, ká mọ jínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà ó wá sọ́ra rẹ̀ dé gbìyànjẹ́ eléyìí tí pàtípà kan, òun náà ni ìkọ́rú tí nǹkan náà tuntun ń bọ̀ síta. Àwọn méjì nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ti fásitì tó wà ní Wukari ní ìpínlẹ̀ Taraba lọ́hùn-ún, èyí tí wọ́n jí gbé, àwọn tí wọ́n jí wọn gbé ti ń jáde wá báyìí o. Wọ́n ti ń béèrè owó tó tó 50 mílíọ̀nù náírà kí wọ́n tó tú àwọn ọmọ wọ̀nyí, kí wọ́n tó tú wọn sílẹ̀. Ẹni tó jẹ́ olórí fún àwọn ẹ̀ka eléyìí tó ń gbé ìròyìn jáde ní fásitì ọ̀hún, arábìnrin Aṣọ Àgbò, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́jọ́ Àìkú Sunday àná yìí. Ńlọ ní àwọn ajínigbé ọ̀hún náà ni wọ́n máa sọ pé wọ́n wà síbi ilé oúnjẹ kan eléyìí níbi tí wọ́n ti rọ́wọ́ tó àwọn ọmọ yìí. Aṣù nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń ṣàlàyé ní ọjọ́ Àìkú Sunday wípé àwọn ti lọ bá gbogbo àwọn ẹ̀ka aláàbò gbogbo, pàápàá jùlọ gbogbo àwọn fìjìláńtẹ́ gbogbo ẹ̀ ní àwọn tí lọ bá, àti ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ làwọn ti pè sírú ìgbésẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ pé púpọ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n tó ìdá 90% òun náà ni wọ́n fẹ̀mí wọn wéwu ní ilé ní fásitì èyí tí wọ́n wà yìí o. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn tí wọ́n jí gbé gangan, ọjọ́ 3 oṣù tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n jí wọn gbé o ní bí nǹkan bíi aago 10 àṣálẹ́, nígbà tí àwọn ilé ìtajà kọ̀ọ̀kan tí wọ́n ti ń ti àwọn ilé ìtajà wọn. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ọ̀hún náà ni Joshua Sandauna, eléyìí tí ó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ti economics, àti Obiano Elizabeth, èyí tó kẹ́kọ̀ọ́ nípa ti microbiology. Kélédùmarè ó ṣàánú wa ni o. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tí àwọn òbí wọn lọ sí ilé ẹ̀kọ́ ní fásitì tó wà ní Taraba, tí wọ́n retí àti mọ́ jẹ wọn mọ́ lórí wọn, kọ̀ọ̀rọ̀kọ́ jẹ wọn mọ́, àwọn ọmọ ló sì ń jẹ wọn òbí báyìí o. Àwọn ajínigbé jí wọn gbé, òótọ́ sì béèrè 50 mílíọ̀nù náírà ní ọwọ́ wọn. Wọn ò mà jáwọ́ lórí Ṣùwáìbù o, àfi dandan kó kúrò lórí ipò bó ṣe ku oṣù péréte kí Ṣùáìbù kó lò lórí àlééfà gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ẹdó tí wọ́n yóò sì ṣe ìdìbò ní ọdún yìí. Síbẹ̀síbẹ̀, àwọn aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún wọn gbà, àti wípé Ṣùáìbù fúnra rẹ̀ náà ó lóun náà ó náà ní wọ́n kún láàbọ̀ fún àwọn aṣòfin o. Ní báyìí, òun náà ni wọ́n sọ pé ilé ẹjọ́ gíga èyí tó wà nílùú Àbújá ni yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lónìí ọjọ́ Ajé Monday lórí ẹjọ́ eléyìí tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó Philip Shuaibu tó gbé wá síwájú ilé ẹjọ́ òun náà, níbi tó ti ń gbé tako ìgbésẹ̀ tí àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n gbé láti yọ òun kúrò ní ipò. Adájọ́ IE Ekwo òun náà ni ó ti sún ìgbẹ́jọ́ òun náà sí ọjọ́ Ajé Monde ọ̀la yìí. Ní oṣù tó kọjá ní ọjọ́ 28 ni wọ́n ṣe ìgbẹ́jọ́ náà, tó sì sún sí ọjọ́ 8 oṣù kẹrin, níbi tí wọn yóò ti wá máa bẹ̀rẹ̀ sí ní máa yànnà náà rọ̀ láti máa sọ bóyá wọn yóò yọ kúrò nípò àbí wọn ní yọ kúrò nípò. Ẹ̀wẹ̀, lọ́sẹ̀ tó kọjá ni wọ́n ti ṣe ìdásílẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje kan látọwọ́ ẹni tó jẹ́ olórí adájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Níbẹ̀ ni ó ti fi ìkan nínú àwọn adájọ́ tí orúkọ rẹ̀ jẹ́ Omonuwa tó fi ṣe olórí àwọn adájọ́, olórí àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje ọ̀hún náà.
Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jókòó ìjókòó àpéròsọ lórí bí wọn yóò ṣe yọ igbákejì gómìnà yìí láti lè mọ kúlẹ̀kúlẹ̀ àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àìjábọ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje tí wọ́n gbé kalẹ̀ nítorí yíyọ kúrò Shuaibu yìí, òun náà ni àwọn aṣòfin ni wọ́n ń retí o kí wọ́n lè mọ ìgbésẹ̀ táwọn yóò gbé. Ìwé ìròyìn Daily Trust, ẹ mọ̀ wípé ìbáṣepọ̀ tó bá wà láàrin orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kan náà ni yóò máa jẹ́ ká mọ irú ìgbádùn táwa tá a wà lórílẹ̀-èdè náà tá a máa gbádùn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lórílẹ̀-èdè UAE ni wọ́n sọ wípé orílẹ̀-èdè ọ̀hún náà máa fara rọ́ fún wọn o, látàrí wípé kò sí ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin orílẹ̀-èdè UAE àti orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé pàápàá jùlọ àwọn tí wọ́n ń gbé ní apá agbègbè Dubai, Abu Dhabi, Sharjah, òun náà ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní tìka àbámọ̀ bẹnu wípé nǹkan ló ti le gogo fáwọn látàrí bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé ìwé tí yóò mọ fún wọn láǹfààní láti máa ṣiṣẹ́, ìyẹn working permit, tí wọ́n sì fún wọn níṣẹ́ o. Èyí náà ló fi mú kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó pàdánù iṣẹ́ rẹ̀ lókè òkun, àti pé àwọn tí wọ́n tún pàdánù iṣẹ́ wọn, òun ló jẹ́ pé kì í ṣiṣẹ́ tó ń wọ́n, òun náà ni wọ́n ní o. Gẹ́gẹ́ bí àfikún ìròyìn, òun náà ni wọ́n sọ pé ìjọba àpapọ̀ òun ní ìbáṣepọ̀ dánmọ́rán láàrin wọn. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá wà lókè lọ́hùn-ún ni wọ́n ti ń béèrè, tí wọ́n ń pariwo fún ìjọba àpapọ̀ pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wà rí wípé ìbáṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin orílẹ̀-èdè méjèèjì yìí. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè sí lórílẹ̀-èdè wa Nàìjíríà, Yusuf Tuggar, òun náà ló ti wá ń fi ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló fi wọ́n balẹ̀ o lórí gbogbo ìyànjú yìí pé ní kété táwọn ti gbọ́rọ̀ yìí làwọn yóò sì máa yanjú ọ̀rọ̀ náà lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ̀ròyìn, ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ni wọ́n ti jáde o, tí wọ́n tú yáyá, tí wọ́n tú yàyà jáde báyìí. Lára àwọn ẹgbẹ́ òun náà ni ẹgbẹ́ NPAN, ẹgbẹ́ NUJ, ẹgbẹ́ NGE, papọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ tí wọ́n ń kọ ìròyìn síta ni wọ́n mà ti dúró lórí ẹsẹ̀ wọn wípé má fokò mi dáná dáná, ọjọ́ kan báyìí òun náà ní mọ̀ ọ́ bá a bá kólé fúnjọba àpapọ̀, ó mà ṣe ṣe kí wọ́n tún fi irú ẹ̀ kí wọ́n fi lọ̀ wá. Bá ò bá gbàgbé, ìkan nínú àwọn akọ̀ròyìn èyí tó orúkọ rẹ̀ jẹ́ Ṣẹ́gun Ọlátúnjì, èyí tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n gbé lọ́jọ́ kìíní àná, tí wọ́n jẹ́ ká mọ̀ ibi tó wà, tó jẹ́ pé àsẹ̀yìnwó sẹ̀yìnbọ̀ lẹ́yìn ọjọ́ 14 tó ti lò nínú àkóló wọn, òun náà ni wọ́n ṣẹ̀ jù ú sílẹ̀ nígbà tí kì í ṣe pé àjínigbé ni ó jíyàn gbé. Òun náà lọ́mọ àti wọ́n ń pariwo "Justice for Ọlátúnjì", òun náà ni wọ́n pariwo báyìí. Gbogbo nǹkan wọ̀nyí ló bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù tó kọjá, níbi tí wọ́n ti fi tipátipá mú láti ilé ìgbé rẹ̀ èyí tó wà ní agbègbè Abúlé Ẹ̀gbá nílùú Èkó lọ sí ọ̀dọ̀ àwọn ológun ọ̀hún náà, tí wọ́n sì gbé lọ sílùú Àbújá láì fi tó èèyàn kankan létí. Nígbà tí wọ́n ju Ọlátúnjí sílẹ̀, òun náà ni ó ti ní ìdojúkọ ìpèníjà lóríṣiríṣi bí àrùn ọpọlọ eléyìí tó ṣe é ṣe kí ó máa ṣe wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan àti bí kójú ọmọ ọdún ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpèníjà ni wọ́n sọ pé ó ti wà nílẹ̀ fún báyìí. Bákan náà ni wọ́n ti wá pé ẹni tó jẹ́ ọ̀gágun Major General Emmanuel Odedeyi àti ọ̀gágun Christopher Musa pé àfi dandan gbọ̀n, ẹ lọ ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ ohun tó fa eléyìí àti ipa tí àwọn ọmọ ogun yín tí wọ́n kó lórí akọ̀ròyìn yìí. Nínú àtẹ̀jáde tí gbogbo wọn tí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ látọwọ́ ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ NPAN, ìyẹn Kabiru Yusuf, ààrẹ NGE Eze Anaba àti ààrẹ NUJ Chris Isiguzo, òun náà ni wọ́n ti pawọ́pọ̀ pé àfi kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tọpinpin àwọn tó ń ṣẹlẹ̀ náà.
Ẹ wo ìbẹ̀rùbojo dé bá àwọn ará ìpínlẹ̀ Ògùn báyìí o. Ẹ kí ni tó fa ìbẹ̀rùbojo báyìí? Ẹ mọ̀ wípé ẹ bá a bá ń pariwo Fúlàní Fúlàní, ó fẹ́ dàbí ìpèníjà fún ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìwé ìròyìn Platform Times, àwọn ará agbègbè Odò-Àyè àti apá àríwá gúúsù àríwá ìwọ̀ oòrùn Ìjẹ̀bú local government èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè lórí bí wọ́n ṣe fi sọ pé wọ́n fẹ́ dá agbègbè kan sílẹ̀ níbi tí wọ́n yóò ti máa sin ọ̀sìn màálù níbẹ̀. Ìròyìn náà, nígbà tí wọ́n fìdí ìròyìn náà múlẹ̀ wípé arákùnrin kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mukaila Balógun, òun náà ló mà léwájú ìgbésẹ̀ yìí o. Nígbà tí wọ́n ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ náà ni wọ́n sọ pé Mukaila Balógun yìí, òun náà ló ti wà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà láabi míì lóòtítọ́ àti lódodo ni wọ́n sì sọ wípé dídá àwọn ẹran wọ̀nyí, òun náà ni ó ti fà á kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbègbè kó wà nínú ìlà ìlú àti tó ti ṣàkóbá fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Mukaila Balógun tó jẹ́ kan nínú àwọn ọmọ ẹni tó nílé ní àwọn ọmọ ẹni tó kọ́lé ní agbègbè Odò Ayé, òun náà ni ó pinnu irú ìgbésẹ̀ yìí nínú ọ̀nà láti dáwọ́ rẹ̀ dúró láti má ṣe irú ìgbésẹ̀ yìí. Òun náà ni ààrẹ fún ẹgbẹ́ àwọn tí ń kọ́lé tó kọ́lé sí agbègbè ọ̀hún, Landlord Association, Victor Banjo Ọ̀ṣọ́kọ̀yà, òun náà ni ó ti kọ̀wé sí ilé ìgbìmọ̀ iléeṣẹ́ ọ́fíìsì abẹnugan fún ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn láti dáwọ́ rẹ̀ kọ́ nínú irú ìgbésẹ̀ èyí tí ó ń gbé ọ̀hún. Àkókò yẹn náà ló ti ń sáré léńjẹ léńjẹ. Ẹ jẹ́ mú ìròyìn kí n fi káàdì ẹ̀ nílẹ̀. Ẹ mọ̀ wípé kágbàdo tó dáyé, nǹkan báyìí ládìyẹ ń jẹ wò kó tó di wípé dókítà dé. Ọ̀pọ̀lọpọ̀ àgbo, ẹgbẹgbẹ̀rún àgbo báyìí làwọn baba ńlá wa ni wọ́n fi ń wẹ̀ wá, tó sì jẹ́ wípé taketake báyìí náà ni a máa ń ta, àti wípé kókó báyìí làárọ̀ táwa máa ń lè. Nínú ìwé ìròyìn New Telegraph, òun náà ló máa dífá fún gbogbo àwọn àfiwé eléyìí tí mo fi wé sílẹ̀ yìí o. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ètò ààbò èyí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ wípé kò wá sí ibi tí ìṣẹ̀lẹ̀ òun náà ti lè ṣẹlẹ̀, ìpànìyàn ní ìpakúpa jákèjádò orílẹ̀‐èdè yìí. Ọba ìṣẹ̀ṣe lágbàáyé pátápátá, ọba dókítà Ìfárótìmí Àdífàgbọ́lá Balógun ló mà ti gba ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lámọ̀ràn o. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè ní, ìjọba ìpínlẹ̀ ní àtijọba ìpínlẹ̀ ló gbà wọ́n lámọ̀ràn pé ẹ jẹ́ á padà sí ọ̀nà àwọn baba ńlá bàbá wa, ẹ jẹ́ ká lo àwọn ogun abẹnugọ̀ngọ̀ láti lè fi kojú ètò ààbò, kí ètò ààbò kó lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè yìí. Ọba Ìfárótìmí òun náà ló ń gbà àmọ̀ràn yìí nígbà tí ó ń dá àwọn akọ̀ròyìn lóhùn lórí àwọn ìbéèrè kankan ní ààfin rẹ̀ èyí tó wà ní Ìdí-Òrè, iléeṣẹ́ àwọn nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Ẹtì Friday. Òun náà ni ọba òun náà ni ó sọ ojú ìwòye rẹ̀ lórí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ àti ipa tí àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù tí wọ́n kó. Ibẹ̀ ló ti gba gbogbo ìjọba lámọ̀ràn pé ẹ jẹ́ ká lo àwọn oògùn táwọn baba ńlá baba wa ní, ẹ jẹ́ ká lò ó láti máa fi ṣe ìdojúkọ àwọn agbésùmọ̀mí kí ètò ààbò kó lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó fẹ́ dábẹ́ ní wípé àkáyè ń bẹ nínú eléyìí, nítorí láyé gba oríṣiríṣi àwọn ogun làwọn bàbá wa jà, tó sì jẹ́ wípé wọ́n borí àwọn ogun ọ̀hún náà. Ẹ ń gbà máa wọ àwọn fíìmù ogun korobá korobá bí ẹyin báyìí làwọn fi ṣe àdó olóró eléyìí tí ń bú gbàmù, tó jẹ́ pé bọ́n wọn bá ju ẹyin báyìí, ibi ọba jù sí yóò lànà ẹyin lásán nù. Ẹ wọ́n ti wá gba ìjọba lámọ̀ràn pé ẹ já fún wọn náà láàyè kí wọ́n lo àwọn oògùn abẹ́nú gbogbo tá a jogún bá lọ́wọ́ àwọn bàbá wa láti lè fi kojú Àwọn agbésùmọ̀mí. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ gbogbo ẹ̀ ó ti ń fẹ́ máa bọ́ sí ojú ara wọn. Wọ́n ti kéde òní, ọ̀la àti ọ̀túnla gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún ọdún pọ̀pọ̀ ṣìnṣìn ìtúnú ààwẹ̀ tí ó wà níta báyìí. Àti wípé o, àwọn ẹgbẹ́ alágbàtà epo, ẹ jẹ́ kí n tún fún yín lélẹ́yìí, àwọn ẹgbẹ́ alágbàtà epo lórílẹ̀‐èdè wọn Nàìjíríà ni wọ́n ti ń pinnu àti bẹ̀rẹ̀ sí ní máa ta epo pẹtiró ní ₦550 nígbà tí ilé ìfọpo Dangote tòun náà ti ṣetán àti bẹ̀rẹ̀ sí ní máa kó epo jáde. Ẹ má gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá, epo dísù ló máa já wálẹ̀ sí 1,200 látàrí wípé Dangote náà kó epo tiẹ̀ ló ń kó jáde. Ibi ọ̀rọ̀ náà bá máa gbédè dúró sí lórí gbogbo àwọn ìròyìn wọ̀nyí, òun náà látún máa mú wá fún yín ní ṣísẹ̀ntẹ̀lé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí a jọ jẹ gbádùn ètò yìí láàárọ̀ ní. Ẹ má wàá gbàgbé, ẹ bá wa pín lójú òpó Facebook eléyìí tẹ́ ń wò yìí, ẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ bá wa share, ẹ comment, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ síbẹ̀ lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Èmi tí yín tòótọ́, ẹja lọ máa padà mọ́ fún ìtùnú àwẹ̀ báyìí. Kẹ́mi náà wá máa gba ẹ̀bùn ìtùnú àwẹ̀ lóríṣiríṣi ló dẹ̀ kó. Èmi tí yín tòótọ́, Olúṣọlá Olómi Ọgbọ́n ló ń dàgbé pé láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.